Ẹ̀yin obìnrin tẹ́ ẹ jẹ́ single ladies, ẹ ṣọ́ra yín. Gbogbo àwọn married men tẹ́ ń fẹ́ yìí, ẹ ṣọ́ra yín o. Ṣé kò ń ṣe pé ń waste time ara yín? Single lady tó nífẹ̀ẹ́ married man dójú àmì, tó wà faithful sí, ẹ rí páyé yìí ó balance. Ọkùnrin yẹn dẹ̀kẹ̀rẹ̀ kò sọ pé òun fẹ́ fẹ́ ẹ láti fi ṣèyàwó kejì. Ah, níbo la já sí yìí? Ẹ gbọ́n ó, ẹ gbọ́n mi yé. Single lady tó jẹ́ pé kò lọ́kọ rí, ó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ ni. Ìgbà tó máa rọ́kọ, ó jẹ́ married man. Ìyẹn fọwọ́ ọ̀fẹ́ hàn, ó ṣe dáadáa sí i, wọ́n wà faithful sí i. Béèyàn kan bá pè ń gbòòrò, á ní, "I have a boyfriend." Boyfriend tó dẹ̀ lóhùn níyẹn, ìyẹn ti marry o. Ìyẹn ò dẹ̀ ṣetán láti mú a second wife. Ṣáyé yìí balance? Ṣerú ẹni yẹn, ṣé kìí ṣe pé ó ń fi àkókò ara ẹ̀ ṣòfò ni? Ìwọ tó o bá wà nírú ipò yẹn, tètè máa jára ẹ báyìí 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 báyìí. Tó bá jẹ́ pé o ready láti ṣèyàwó kejì, tó o bá ní kápá, torí pé a máa tọra wa jẹ ni ó àdẹ lè discuss ọ̀rọ̀ yìí pẹ̀lú obìnrin ká win ni wọn, torí ẹ̀mí ò ní discuss ẹ̀ pẹ̀lú obìnrin. Wọn ò lè win ní obìnrin lórí ẹ̀. Tóbìnrin kan tó máa agree pé kí ọkọ mi wá fẹ́ lòmí lèmi, kò sóbìnrin. So má tiẹ̀ argue ẹ̀ pẹ̀lú obìnrin, torí pé ò lè jẹ́, ò lè win wọn. Ṣùgbọ́n táwa fi gbà gẹ́gẹ́ bí èmi ni pé ọkùnrin lè mú kejì tó bá kátó, torí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọ́n bẹ́ńta tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn wọn ládé orí. Tó ń bá dẹ̀ sọ pé àwọn fẹ́ dúró de single míì, ọjọ́ máa máa tún lọ sí ni, wọ́n á padà máa wá regret tó bá yá. Ẹ wá jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn single ladies náà tó jẹ́ pé wọ́n tún fẹ́ married men. Ẹ ṣọ́ra, torí pé àsìkò ń lọ. Ẹ tètè fúra ní o. Kò sí irú gift tó lè máa rà fún yín o, kò sí irú ìfẹ́ tó lè máa fi hàn sí yín o. Ẹ má waste time ara yín o. Tó bá ti ṣe mẹ́mẹ́, ẹ sọ fún pé ẹ ṣe mọ́, ẹ wẹ́ lòmíì. Tó bá máa bínú, kó bínú náà. Ó ṣe máa wá máa waste time tọ̀dọ̀ tiẹ̀. Sọ fún pé ó ṣe mọ́, sọ fún bẹ́ẹ̀. Tó bá níta ní kó sọ bẹ́ẹ̀, dárúkọ mi fún, kó wá bá mi fà, kó wá bá mi fà.